Gbogbo ẹni tí ọdún bá ti bá láyé, dandan ni kó máa dúpẹ́. Wọ́n ẹni tí ọjọ́ ìsinmi máa bá ti bá láyé, ó yẹ kó ṣọpẹ́, ó yẹ kó yọ̀. Wọ́n yí ọjọ́ 8 ìjẹ́ ìjọ ládágbére fúnra wa lórí ètò Ojúkojú nínú òṣèlú, nítorí pé ìjẹ́ ìjọ ní Easter Sunday, ìjọ tí Jésù jíǹde. Àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó tún jẹ́ kí ojú kó rójú, kí òun kó tún gbóhùn lórí ètò Ojúkojú lónìí ọjọ́ ìsinmi, ètò tẹ̀lé tá a jíǹde. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Tẹ́wàá gbàgbé, kò ṣeé ṣe kí ẹyẹ kó fi apá kan fò. Èmi àti mẹ́wàá mi lájọ délé agodo ọ̀nà máa ṣe báwo ni fẹ̀yà ara lé ní gbogbo ibi tí ọwọ́ jà ìrìnsẹ̀ wà tó dé. Bákan náà ní àlejò ìfẹ́ pè wọ́n lálejò torí àbí pé ọ̀nà ti dọ̀mọ́ onílé àti dọ̀mọ́ onílé báyìí. Àwọn tó ní mi kó má pọ̀ jù, kíkejì mi náà ṣe kéré. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ ni, ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò sinmi bíi tàwa oníròyìn kọ́. Òun ló tún jẹ́ ká tún kalẹ̀ sórí ètò ní ọ̀sán yìí, ní Sunday tó tẹ̀lé Sunday ọjọ́ àjíǹde yẹn, ayẹyẹ àjíǹde tá a ṣe lọ, torí pé ìgbádùn tí òun ló
jẹ wá lógún.
A gbọ́dọ̀ jáde ni ká ba lè sọ fún yín ohun tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú lójúkojú. A tún ti dé sórí ètò náà nìyẹn lónìí. Orúkọ mi ò yí padà, Yọ̀mí ọmọ Ọláyọdé ni. Ẹ fìdílé nǹkan àbí kẹ́ ẹ jókòó láti kẹ́ ẹ jókòó dáadáa láti tẹ́tí sí ìtàtúmú wá.
A lè farabalẹ̀, kẹ́ farabalẹ̀, nítorí pé aṣíwájú wà lẹ́gbẹ̀rẹ̀ pẹ̀lú wa, Aṣíwájú Ṣẹ́gun Nẹ́sìn. Ẹ bá kára lè pẹ́ kàsán.
Mo kí ọkùnrin, mo kí obìnrin pé ẹ káàsán, ẹ dẹ̀ kú ọjọ́ ìsinmi olóyin tòní.
Olóyin náà ni.
Bẹ́ẹ̀.
Báwo ni ilé ìjọsìn?
Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn dúpẹ́ náà ní gbogbo ìgbà. Wọ́n ní pé Nàìjíríà yìí ṣì máa dùn, ó dá mi lójú, lọ́lá Olúwa, á dùn, á dùn, á dùn. Ìyẹn ní mọ́nìkì fi wọlé sórí kíni tó ń ṣẹlẹ̀ ní agbo àwọn olóṣèlú, àwọn ìṣèlú àti òṣèlú. Ẹ̀ tẹ́ bá gbàgbé, 2023 ti ń súnmọ́ tòsí báyìí. Wọ́n ti bẹ̀rẹ̀ primaries wọn. Oṣù kẹlò náà máa ṣe, 28, 29, 24, 26, torí pé àjọ INEC ti fi gbègede ó ti fi gbèdéke lé pé kó ní kálukú wọn kó ṣe ìbò abẹ́nú tí wọ́n fi yan ẹni tí ó máa gbégbá, ó máa jẹ́ agbátẹrù aṣíwájú tó máa gbé àsíá ẹgbẹ́ sókè, bóyá gẹ́gẹ́ bí ààrẹ ni o, gómìnà ni o, ilé-ìgbìmọ̀ aṣòfin ni o, tàpapọ̀ àbí tìpínlẹ̀. Ẹ̀yọ ti local government lẹ̀, wọ́n ti fà wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan náà nínú gbogbo ìdìbò tá à ń dì. Eléyìí ni pé ká wá pẹ̀kẹ́lù, nítorí pé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, owó àti díje ẹgbẹ́ tí ẹgbẹ́ òṣèlú gbé kalẹ̀ tó ń gbà lọ́wọ́ àwọn tó fẹ́ díje, olùdíje, báwo ló ṣe ràn olùdíje lọ́wọ́? Owó tí wọ́n gbé kalẹ̀ tán ní kán máa san, owó tán gbé lé ààyè kọ̀ọ̀kan pé kán máa san, ó la fẹ́ pẹ̀kẹ́lù lónìí lórí ètò Ojúkojú nínú òṣèlú. Àlejò wa, ẹ ti rí wọn lórí ètò rí, mo nífẹ̀ẹ́ pé wọ́n lálejò, ṣùgbọ́n nítorí àǹfààní kó lè wà káwọn atọ́kùn sí ẹni tí àgbà pè tó máa bá wa jíròrò lónìí. Aṣíwájú, lórí ọ̀rọ̀ owó yìí náà ni ẹ lẹ́yìn owó, owó tún ní. Tá bá ní ká wò ní méní méjì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ jáde láìpẹ́. Àwọn ẹgbẹ́ òṣèlú, ṣé ẹgbẹ́ òṣèlú àwọn kò ní ẹgbẹ́ òṣèlú ìṣèlú?
Ẹgbẹ́ òṣèlú.
Ẹgbẹ́ òṣèlú ní kápọ̀ níṣèlú òde àná, wọn lóṣèlú ni wọ́n, wọn lóṣèlú ni wọ́n. Wọ́n kéde owó àti díje fún gbogbo ẹni tó bá fẹ́ lọ láti ẹgbẹ́ wọn, ṣùgbọ́n tá a fẹ́ fojú sùn jù, tá a fẹ́ wò báyìí, torí tó kéré jù ní gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún gan bíi 25 million náà ń béèrè fún ẹni tó bá fẹ́ lọ sí ipò ààrẹ. Ṣùgbọ́n a fẹ́ fojú sun àwọn igi àràbà, àwọn tó pera wọn ní igi àràbà, bó ṣe jẹ́ pé bẹ́yẹn ń fò lórí, bẹ́yẹn ṣe ń fò lórí ewé, ṣe ń fò lórí igi ọsàn sórí igi òróǹbó, àbí tàgbálùmọ̀ ni àbí ti máńgò.
Wọ́n ti lé kan.
Wọ́n ti lé kan pọ̀ sómi kankan náà ní gbogbo wọn. Owó tó ń gbé kalẹ̀, ẹ jẹ́ ká wò báyìí. Láìpẹ́ yìí, àwọn ẹgbẹ́ òṣèlú kéde owó àti díje fún àwọn tó fẹ́ kópa nínú ìbò tó ń bọ̀. Kí ni ìwòye tiyín lórí ilé?
Ẹ ṣeun gan, olóòtú. Ọ̀rọ̀ tẹ́ gbé síwájú mi, ọ̀rọ̀ tó nípọn ni.
Tó le.
Tó le.
Ẹ̀yin gan mí kanlẹ̀, ó dàbí orúkọ àdúgbò kan, amíkanlẹ̀.
Ọ̀rọ̀ tó le ni. Èmi ní gẹ́gẹ́ bí ẹnìkan náà, mo ti wò ó lọ́tún, mo ti wò ó lósì.
Àwọn owó yìí ti pọ̀ jù. Àwọn owó yìí ní kìmí. Àwọn owó tí àwọn ẹgbẹ́ òṣèlú ń béèrè láti díje gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè ni o, ọ̀ gómìnà ìpínlẹ̀ ni o, ọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àbí ti kékeré ni o, ọ̀ lápapọ̀ dẹ̀ ni. Àwọn owó yìí ti pọ̀ jù. Àwọn owó yìí, níbo ni wọ́n ti fẹ́ kí àwọn olùdíje rí àwọn owó yìí? Ẹgbẹ́ òṣèlú wọ́n pẹ̀lú ìṣòro tá a ní.
Ẹ lè sùúrù o, owó la gbọ́ ẹ sọ pé òṣèlú tó ẹgbẹ́ òṣèlú tún ṣòkó pẹ̀lú ìṣòro.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣọ̀rọ̀ owó mọ́ báyìí.
Ọ̀rọ̀ owó yìí náà
Ó tó pọ̀ ni.
Ó Wọnú ara wọn ni.
Ó wọnú ara wọn.
100 million ní ń béèrè fún ààrẹ tó fẹ́ láti lè dupò ààrẹ.
APC ń béèrè fún ààrẹ tó bá tó nífẹ̀ẹ́
Níbo náà ti fẹ́ kí àwọn ènìyàn yìí ti rí owó yìí? Ṣé ẹni tí ò ṣe gómìnà rí, tí ò jalè rí, tí ò jí owó nígbà tó ṣèjọba rí, kò ṣe kánsẹ́lọ̀ àdúgbò rí o,
Kò ṣe kánsẹ́lọ̀
Bá tẹ̀ wá ṣe kánsẹ́lọ̀
tó bá tẹ̀ wá ṣe kánsẹ́lọ̀ ṣé yẹ kó Ṣé
Ó lè rí o, ó lè rí o. Ó lè rí o.
Lọ ṣe kánsẹ́lọ̀ yìí.
Tó bá tiẹ̀ ṣe kánsẹ́lọ̀ rí gan pàápàá, ẹ̀tọ́ ẹ̀ ò sọ pé kó jí owó ìlú tó yẹ kó fi ṣèlú yọrọ. Ṣùgbọ́n ìlànà tí àwọn ẹgbẹ́ òṣèlú ń gbé kalẹ̀ yìí, bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ káwọn olóṣèlú wa máa tọwọ́ bọ ibi tó yẹ kó tọwọ́ bọ̀ láti lè kówó jọ torí pé wọ́n fẹ́ díje. Ẹni tí ò ṣòwò, tí ò nílé iṣẹ́, tó jẹ́ èyí tó jẹ́ nílé iṣẹ́ láàrin wọn kan pàápàá, tó jẹ́ pé gbogbo àpapọ̀ owó tó ń pa lóṣù ní ọdún kan gan kò pé 20 million, kò pé 50 million, níbo lẹ ti fẹ́ kí wọ́n tàn rí 100 million láti gba form láti wá díje? Àti pé pàápàá jùlọ, owó tá à ń sọ̀rọ̀ nípa 100 million yìí àbí other million láwọn ẹgbẹ́ òṣèlú mi, níbo kí la fẹ́ fowó ìṣe? Ó ti pọ̀ jù.
Mo ń bọ̀ bẹ́ẹ̀ ni.
Ó dà nígbà tẹ́ sọ pé kí náà fẹ́ fowó ìṣe, ẹ má gbàgbé pé ẹgbẹ́ òṣèlú ni wọ́n béèrè owó yìí lọ́wọ́ àwọn tó fẹ́ díje. Bí àpẹẹrẹ, ó dà pé ẹgbẹ́ PDP, owó tí wọ́n tiẹ̀ wálẹ̀ díẹ̀, 40 million náà pé tiwọn.
Ó wálẹ̀ lóòótọ́.
Kò sí yàtọ̀.
Àwọn bíi 17 candidate aspirants tó nífẹ̀ẹ́ náà ti ká pé 40 lọ́nà 17,
Owó ti pọ̀.
Owó ti pọ̀ pọ̀ pọ̀. Ẹ jẹ́ ká wò báyìí pé ó dáa náà káyọ̀ pé wọ́n tiẹ̀ ní pé àwọn fẹ́ kó owó ilẹ̀. Ẹ sọ ṣáájú, ẹni tí ó ṣèjọba rí, ẹni tí ò ṣe kinní kan rí, ṣé ìyẹn túmọ̀ sí pé àwọn tó lè kó owó yìí sílẹ̀ nìkan á jẹ́ pé wọ́n ti ṣe ìjọba rí?
Olóòtú, ẹ ṣeun gan fún ìbéèrè tẹ́ béèrè. Gbogbo alájọ wà nínú orílẹ̀-èdè yìí, gbogbo ala mọ̀ bí orílẹ̀-èdè ṣe rí lénìí. Owó tó ń béèrè yìí, ṣé ẹni tí ò ṣe ìjọba rí, tí ò lówó kan tó gbà rí, tàbí ó lẹ tí ẹni tí ò jókòó sípò gíga rí pé òkè o, mo jókòó bí gómìnà ìpínlẹ̀ kan o, mo lẹ́tọ̀ọ́ láti ṣe àwọn iṣẹ́ ìlú, mo dẹ̀ ní mo lẹ́tọ̀ọ́ láti ṣe àwọn nǹkan kan sí àárín ìlú. Ara ibi tí corruption ti ń bẹ̀rẹ̀ nìyẹn, because ohun tó àwọn máa wọ̀ pé okay, fine, ló bá tọjú ọ̀la mo tẹ̀ fẹ́ dípò ààrẹ, àmì tí party wa máa sọ pé ká lọ sọ fún nomination form, àwọn ibi tó yẹ kó wọ́n tọwọ́ bọ̀, wọ́n á tọwọ́ bọ̀ láti lè fi kówó pamọ́ torí pé wọ́n fẹ́ di ipò ààrẹ. Bó ṣe wà yìí, èmi ò rò pé ẹni tí òṣèjọba rí kan lè rí owó ìkó sílẹ̀ fún owó táwọn ẹgbẹ́ yìí ń béèrè fún. Àti pé pàápàá àwọn ọ̀dọ́ wa gan tán náà fẹ́ dupò ààrẹ gan pàápàá, wọ́n lè rí ní gbogbo ẹgbẹ́ tó ti ń béèrè owó ẹni tó fẹ́ dipò ààrẹ, kò sí èyí tó lè rí inú wọn.
Ọ̀rẹ́, ṣé kí n tó béèrè tí fẹ́ fi tó fẹ́ lọ́mọ ìtàn sọ ìdílé?
Ẹ béèrè nǹkan kan tó lọ́mọ ìtí wọ́n sọ yẹn. Ká bá ní ká wò ó, APC ààrẹ ₦100 million. Abádẹ́wò ní èjì ń sìn àti rí bí èèyàn 10 tó ti ń fìfẹ́ hàn pé àwọn fẹ́ díje. A bá wo PDP náà, 40 million, àti rí 17. Àwa wo àwọn ipò kọ̀ọ̀kan, ipò gómìnà, senator, ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àpapọ̀, ilé ìgbìmọ̀ aṣòfin ìyẹn ti state ń bí. Ìbéèrè mi ni pé gẹ́gẹ́ bí òye yín, ọdọọdún ni ọdún mẹ́rin mẹ́rin tá a bá ti fẹ́ dìbò, ó tẹ̀sí wá fẹ́ di pé ọdọọdún báyìí, torí àwọn staggered elections tá a ní ní INEC máa ń gbowó lọ́wọ́ ìjọba. INEC ní bọ́jẹ̀tì tiẹ̀ fúnra wọn pé iye báyìí la fẹ́ lò. Ẹnìkan tá a gbé wá sórí ètò ní bí ijọ́ 8 sẹ́yìn sọ pé ah, tí INEC bá béèrè iye kan tí ò bá tó kan béèrè sí, wọn á fún wọn. Ìbéèrè mi ni pé gẹ́gẹ́ bí òye yín, Kí lẹ rò pé wọ́n ń fi owó yìí ṣe? Torí pé nomination form ẹyọ kan báyìí, ṣé àwọn printer ló ń gbowó tó pọ̀ tó fi di pé àwọn àbádúró ₦100 million àfi print? Kí lẹ rò pé wọ́n ń fowó yẹn ṣe? Kí ni ìwúlò ẹ̀ fẹ́gbẹ́ òṣèlú?
Wà, ẹ ṣeun gan. Owó yìí, gẹ́gẹ́ bí òye tèmi, ó pẹ̀lú owó tó máa lò láti fi ṣe primary, but primary election wọn láàrin ara wọn ní ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, ṣùgbọ́n kò yẹ kí wọ́n béèrè tó owó tá à ń sọ yìí. Èló gan la ń print form gan pàápàá?
Logistic wà mí.
Èló ní logistic òun gan pàápàá tá à ń sọ?
Wọ́n máa jẹun.
Oúnjẹ mélòó náà fẹ́ jẹ?
Wọ́n á dúró sọ́tẹ́ẹ̀lì.
Lọ láti Dubai ni.
Wọ́n á dúró sọ́tẹ́ẹ̀lì.
Hòtẹ́ẹ̀lì mélòó, ìjọ mélòó náà fẹ́ lò lóòtẹ́ẹ̀lì?
Wọ́n lè lọ́sẹ̀ kan.
Ti pọ̀ jù. Ó mú yín sọ pé ìjọba tá à ń bára wa ṣe lórílẹ̀‐èdè, ó ti gbówó lórí jù, ó ti gbówó lórí jù. Àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn pàápàá jùlọ, àmọ̀ràn mi fáwọn ọ̀dọ́ ni wípé ẹgbẹ́ òṣèlú tẹ bá ti wà, owó yìí ti pọ̀ jù, ẹ pariwo síta, because wọn ò fẹ́ kí ọ̀dọ́ kankan kó kópa nínú òṣèlú 2023 ni. Ìdí nìyẹn táwọn ẹgbẹ́ òṣèlú ti gbówó lórí tó pọ̀ tó yẹn.
Ọ̀dà, nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ọ̀dà ìpínlẹ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní pé ẹni tí ò bá ṣèjọba rí kò yẹ ẹ kò lè rówó ìkó sílẹ̀. Ǹjẹ́ kò wá yẹ ká sọ pé gbogbo àwọn tí wọ́n ti ṣe ìjọba rí, bíi Rotimi Amaechi ni o, Chris Ngige ni o, Bọ́lá Tinubu ni o, Aṣíwájú Bọ́lá Tinubu ni o, Fáyọ̀ṣe ni o, àti VP gan tó wà ń bẹ̀ báyìí, gbogbo wọn bẹ́ẹ̀, pé wọn ò lẹ́tọ̀ọ́ láti sọ yí pé ká sọ pé wọn ò lẹ́tọ̀ọ́ láti díje nítorí owó tó ń béèrè bọ́nà ti fẹ́ rè? Ibẹ̀ lẹ́ máa fi ìbéèrè wá sí tá a bá padà dé láti lè agbára. Ká jẹ́ ká lọ wo nǹkan tí wọ́n ní fún wa nílé agbára náà. Ojúkojú ní òṣèlú ó sì ń tẹ̀síwájú, ẹ má kúrò ńbẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa tá a pè ní Ojúkojú nínú Òṣèlú, níbi tá a ti ń jíròrò ọ̀rọ̀ lórí òṣèlú, ohun tó ti ṣẹlẹ̀ lọ, èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ èyí tó tún máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, tó sì ní í ṣe pẹ̀lú ìbò ọdún 2023. Ohun tí à ń gbéyẹ̀wò ká tó lọ sílé agbára òun ni pé àwọn tó wà nínú ìjọba báyìí àbáwọn tó ti ṣèjọba rí, pàápàá jùlọ àtẹ̀ ń wọ àwọn tó wà nínú ìjọba ń sìn, tá a bá wo owó oṣù ẹlòmíì tán bá ṣàgbékalẹ̀.
Ẹ má jẹ́ ká ṣàtótónu yẹn jù torí àkókò wa. Ìbéèrè tí mo béèrè kó tó di pa lọ sílé agbára, ṣé àwọn tó fẹ́ ṣèjọba ń sìn, tó ti ṣèjọba rí, tó ní pé ó nífẹ̀ẹ́ láti díje, ṣé kakúfẹ̀ kan sọ pé wọn gbọ́dọ̀ díje torí owó tó ń béèrè?
A ní sọ pé wọn ò gbọ́dọ̀ díje, torí pé lábẹ́ òfin wọ́n sì Òfin fàyè gbà wọ́n, wọ́n sì lẹ́tọ̀ọ́.
Fàyè gbà wọ́n.
Àfẹn tó bá jẹ́ pé ó ti ṣe ju táàmù tó yẹ kó ṣe Lọ la máa ní kò lẹ́tọ̀ọ́ láti Náwọn ipò kan láti
lọ. Ìyẹn láwọn ipò kan nìyẹn. Àwọn kọ̀ọ̀kan lè máa lọ bẹ̀ títí wàá fi
Wọ́n fi jáde láyé.
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ owó fọ́ọ̀mù ìdíje tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, tá a bá jọ fojú sùnùkùn wò ó pé ẹni tí ò ní, tí ò ṣe ìjọba níbì kan rí, tí ò gba owó ẹ̀yìn kan rí níbì kan, níbo ló ti fẹ́ rí owó ìkó sílẹ̀? Àfẹn tó bá ti ṣèjọba tó dẹ̀ ti gba owó kan níbì kan tí ò yẹ kó má gbà, irú wọn ló lè rí owó ìkó sílẹ̀ gbẹ̀m, torí owó táwọn ẹgbẹ́ òṣèlú ń béèrè, owó tó tó ẹlòmíì ṣoríire títí ayé ni. Owó okòwò ni.
100 million.
100 million.
Fún èèyàn kan.
Fún èèyàn kan, owó tẹ́lómi fi ń ṣe okòwò tó ń là, tó ń jèrè ni.
Ó dà, ẹ wá wò báyìí, ká wò báyìí, gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ṣe sílẹ̀ pé abẹ́ òfin wọ́n lẹ́tọ̀ọ́ láti díje. Ṣùgbọ́n nǹkan kan ti wá dé lẹ́sẹ̀ báyìí pé ibi igbákejì ààrẹ ń sìn, bóyá 54 million kọ́ ni Lọ́gbọ́ wọn lọ́dún.
gbogbo wọn lọ́dún. Ọdún kan ṣo.
Bó tẹ̀ jẹ́ pé bó tẹ̀ fẹ́ lọ́gbà driver's license gan, ọ̀fẹ́ náà máa gbà á.
Máa gbà.
Àwọn ọmọ ẹ̀, 54 million lọ́wọ́ 100 million, 100 million. Àwọn kan wá sọ pé igbákejì ààrẹ ti lóun nífẹ̀ẹ́ Òun náà fẹ́ díje, òun náà fẹ́ di ààrẹ lẹ́yìn tó ti ṣe ọdún 8 ní ilé àgbà, ilé àpáta lọ́n Aso Rock. Ó ti ṣe ṣé bá wò ó sì àwọn fẹ́ díje, àwọn kan ti wá jáde, wọn ni tí Ọ̀ṣínbàjò bá fi lè gba fọ́ọ̀mù 100 million, kí EFCC gbé.
Máa wá owó iṣẹ́ ọdún 2 ló fi gbà.
Ó gba ṣéǹjì.
Àgbà ṣéǹjì, àgbà ṣéǹjì.
Ó gba ṣéǹjì. Ìkéde ìyá tó wá ní pé ó dáa náà, ó lè láwọn kan gbà fóun, àwọn tó bá gbà fún 100 million, kẹ́bẹ̀ ṣe sọ ẹlẹ́wọ́ tó tó yàn ṣòwò tó tó ṣe ríire, àbí 100 million wọ́n kó 100,000, àbí báwo ní ẹ kò tí ì yé mi, mílíọ̀nù náírà. Wọ́n láwọn tó bá láwọn kóra wọn jọ pọ̀ tí wọ́n ó yẹ kán mú wọn.
Bẹ́ẹ̀ni.
Ìkẹwàá wí tẹnu yín. Wọ́n tún wọ́n ní bóyá èèyàn kan wá dìde pé ó wù mí kí ẹni kò ṣe é, ó wá bu ọwọ́ lu ìwé sọ̀wédowó wípé gbà lọ fura fọ́ọ̀mù. Kí ni ojú òye lórí títì yẹn báyìí tí wọ́n ti dè wọ́n lọ́nà mẹ́ta tó wọlé gbà jáde, àwọn sì nífẹ̀ẹ́ láti lọ?
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tó lágbára díẹ̀ ni lótìtọ́. Professor Yẹmí Ọ̀ṣínbàjò, ọdún 8 náà ń ṣe lọ bíi igbákejì ààrẹ. Òfin dẹ̀ sì fààyè gbà á pé wọ́n sì lè díje tó bá wù wọ́n Fún àlesọdún Ọdún fún sáà kan tó bá wù wọ́n lọ́kàn wọn láti díje, òfin sì fààyè gbà á.
Ààrẹ. Fọdún 8 tí wọ́n náà. Mẹ́rin ló kù mẹ́rin.
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ owó nomination form, àtijọ́ rí àgbékalẹ̀ iye tí wọ́n gbà ní ọdún Lọ́dún àpapọ̀ ẹ̀, wọ́n ní ẹni pé wọ́n gba Ọdún 2 pé wọ́n gba change.
Lọ́dún. ọdún 2. Wọ́n gba Change.
Ṣùgbọ́n táwọn kan bá kóra jọ pọ̀ lọ́tún ló sì ń pé òkè, èèyàn dáadáa ni o, èèyàn wa ni o, ẹ jẹ́ ó ṣe o, a lè gba fọ́ọ̀mù fún wọn pé kínní. Òfin ò sọ pé káwọn èèyàn má kóra wọn jọ pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ohun tá a bá ń ṣe kájọ máa là, kájọ máa mọ̀ nílùú yìí. Àwọn tó fẹ́ kóra wọn pọ̀ lọ́tún ló sì máa fẹ́ gba fọ́ọ̀mù, iṣẹ́ wo náà ṣe? Ṣé wọ́n ti gba contract lọ́wọ́ ìjọba rí ni, àbí wọ́n ní ilé iṣẹ́ kan tó ń fẹ́? Gbogbo nǹkan báyìí, EFCC lẹ́tọ̀ọ́ láti sọ pé kí ló bá ní fẹ́ gba fọ́ọ̀mù fẹ́yàn, wọ́n pè mí pé kí iṣẹ́ wo ló ń ṣe o, èló ló fẹ́ gbélé o. Ẹ máa rí pé àtúnṣe àtúntò á wà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á sá sẹ́yìn
láti fẹ́ gba
sọ pé àwọn kan tẹ̀ fẹ́ gba fọ́ọ̀mù fẹ́yàn, ọ̀pọ̀lọpọ̀ máa sá sẹ́yìn ni, torí pé wọ́n fẹ́ máa fọ etí gbọ́ pé
EFCC ń wà kiri.
Torí pé wọ́n ti mọ̀ pé wọ́n máa tójú bọ ibi tí àwọn gan ò lérò. So ọ̀rọ̀ owó yìí, ó jẹ́ ohun tó ba èmi lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ìdí dẹ̀ ni wípé àwọn ọ̀dọ́ wa ló jẹ mí lógún jù pé níbo náà ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹni wọn ti fẹ́ bẹ̀rẹ̀, bọ́n fẹ́ bàjá sí.
Ẹ jẹ́ ká wò báyìí ní nǹkan tí electoral law sọ, tá a bá jọ gbé yẹ̀wò, ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ló lẹ́tọ̀ọ́ àti gba owó lọ́wọ́ INEC tí wọ́n bá fẹ́ ṣe primary wọn. Torí à ń bèèrè lẹ́ẹ̀kan pé kí ni wọ́n ń fi owó, kí ni wọ́n ń fowó tí wọ́n ń gbà yẹn lọ́wọ́ àwọn èèyàn, kí ni wọ́n fi ń ṣe. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, ẹ sọ pé ọ̀rọ̀ ọ̀dọ́ ló jọ yín lójú báyìí, ló jẹ yín lógún báyìí.
Gbogbo alẹ́ jẹ́ lógún.
Gbogbo alẹ́ dẹ̀ jẹ́ lógún. Kí làwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé láti lè kọ̀wé pé "Ah, INEC o, àṣebẹ́ẹ̀ ń fún wọn lówó?" Then EFCC tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà, ta ni kó lọ gbé wọn yìí náà? Bẹ́ẹ̀ ni kò bá sọ fún wọn, ta wọn lólobó pé "Ah, ẹ yẹ àpò àwọn arábí owó tó ń gbà yìí o." Kí làwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé lọ́dọ̀ tí Láti lè sọ fáwọn ẹgbẹ́ olóṣèlú yìí náà pé "Ah, owó tẹ́ ń gbà yìí ti pọ̀ jù, not too young to run.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́.
Ah, ṣé ẹ gbà wá láyè láti lè contest?" Ìyẹn àkọ́kọ́. Ṣé ẹ ń bá EFCC náà sọ̀rọ̀ pé ẹ yẹ bí àwọn arábí yìí wò? Then INEC náà, tí àwọn arábí bá ń gbowó, ṣó yẹ ká ẹ tún fún wọn lówó? Àwọn ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé?
Ẹ ṣeun gan, olóòtú. Lórí wípé INEC àti party pé yẹ kán fún wọn lówó, wọ́n á máa ṣe primary nígbà kan, nísìnyí mi ò lè sọ bóyá wọ́n sì ń rí Owó gbà, mi ò lè sọ lórí ìyẹn.
owó gbà.
Lórí party ló máa ń decide ní pé báyìí làwọn náà ta fọ́ọ̀mù ìdíje fún olùdíje tó bá mọ̀ pé òun kójú òṣùwọ̀n, òun tó gbagbá sùn lọ́yẹ́, kó wá gbà.
Ṣé INEC kò lè dá sí i pé kán má gbà bẹ́ẹ̀?
Má gbà bẹ́ẹ̀.
Mi ò rò pé INEC ní Àṣẹ lórí àwọn ẹgbẹ́ òṣèlú pé báyìí, torí pé tó bá láṣẹ, ó yẹ káwọn náà ti pariwo síta pé ẹ wá o, ẹ ti ń kọjá àlà yín, ń gbé kì í ṣe bá ṣe jọ sọ lẹ ṣe ń ṣe é.
àṣẹ. Owó yẹn ti pọ̀.
Torí àwọn kan náà ti ń pariwo láwọn ẹgbẹ́ òṣèlú kan, torí mo tẹ̀ rí ọ̀dọ́ kan náà, àwọn ọ̀dọ́ lọ́pọ̀lọpọ̀ tó náà fẹ́ díje fún ààrẹ láwọn ẹgbẹ́ òṣèlú APC ní o, PDP ní, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń pariwo pé kí ló dé, níbo lẹ ti fẹ́ ká ti rí owó yìí, ó ti pọ̀ jù, níbo lẹ fẹ́ ká ti rí lórí ìyẹn dẹ̀kù sí àwọn tó ń ṣe àkóso ètò bá ṣe ń gba owó, bá ṣe ń náwó lórílẹ̀‐èdè lọ́wọ́ láti wò pé àwọn tó fẹ́ kówó ilé ẹ̀kan wá pa, níbo náà ti rí owó yìí.
Níbo náà ti rówó yìí?
Ìyẹn dẹ̀ kù sí wọn lọ́wọ́.
Àpò tó ń lọ, báwo ni?
Àpò tó ń lọ, ìyẹn kù sí wọn lọ́wọ́. Iṣẹ́ tí wọ́n dẹ̀ nìyẹn ní ibẹ̀ yẹn kù sí.
Ó dà pé gẹ́gẹ́ bí èrò tí mo rò pé àwọn aráalé lè máa rò ò ní pé ẹgbẹ́ láti díje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó gbọ́dọ̀ ti jẹ́ èèyàn kan tó ti wà ní ipò ìjọba rí, gẹ́gẹ́ bí àlàyé tẹ̀yìn náà ń sọ, pẹ̀lú owó tí wọ́n ń béèrè fún yìí. Tẹ́ bá tún wá wò náà ní àwọn tó jáde pé àwọn fẹ́ díje, ẹlòmíì ò tiẹ̀ dé ipò ìjọba rí, kò tí ì dipò kankan mú. Ara wọn ní Délé Mọ̀mọ́dù ti ọ̀gá wa nínú mídíà kan tó lóun náà nífẹ̀ẹ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP náà ni wọ́n ti fẹ́ jáde. Bákan náà ni ẹnìkan tó ti jẹ́ former banker and economist, ìyẹn ni Mohammed Hayatu-Deen, òun náà ní òun nífẹ̀ẹ́ sí. Ẹ bá tún wò ó náà, tún rí ẹni tó jẹ́ pé bóyá ok, former speaker náà wà ń bẹ̀. Ṣùgbọ́n aláwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé wọn ò tí ì dé ipò agbára yìí rí, wọ́n wá lè wà ní ẹgbẹ́ kan ẹ̀pọ̀n náà taná sí àwọn òṣèlú ń di. Ǹjẹ́ ẹ rí pẹ̀lú nǹkan tá à ń sọ ẹ̀, táwọn aráàlú tó ń sọ, tó ń pariwo, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tó ń pariwo, ǹjẹ́ ẹ rí dídùn ọsàn wípé pẹ̀lú ariwo tó ń pa pówó ìlọ sókè, tẹgbẹ́ òṣèlú ò bá dín owó ìpòjú ò bá gbówó wálẹ̀, ṣó tẹ̀ ṣeéṣe kó gbé wálẹ̀?
Gbé wálẹ̀. Wọn lè gbé wálẹ̀.
Wọn lè gbé wálẹ̀. Ẹ jẹ́ mú kan béèrè yẹn náà ní kí n tó tẹ̀síwájú nù béèrè mi.
Ó lè ṣeé ṣe. Ó ṣeé ṣe. Ìdí rèé tí mo sọ pé ó ṣeé ṣe, tí àwọn ọ̀dọ́ tó bá mú lọ́kùnkúndùn ní pé lẹ́gbẹ́ tí mo wà nínú ẹ̀ o, tá a bá kóra wa jọ, tá a bá jọ ń pariwo pé bólẹ̀ ti fẹ́ ká ti rí owó, kí ó ṣe rí owó tá a sọ̀rọ̀ nípa ẹ̀, kì í ṣe owó ààrẹ nìkan.
Gbogbo ẹ̀ náà ni wọ́n wọ́n ń sọ ìtọ́jú ní PDP sí wọ́n ti gba bíi 460, 446 million
Tí gómìnà wà Assembly wà ńbẹ̀.
Wọ́n ti gbà Ní ti tààrẹ.
náà ti tà. Ní títà wọn dáńgà ni pé party generated 646 from the sale of the forms.
Lásán.
Lásán. Nígbà tí wọ́n pé àyè wà àbí pé káwọn ọ̀dọ́ kan pinnu, wọ́n lè mú wálẹ̀, ṣùgbọ́n kí ni déètì òní?
Ilẹ̀ ti mọ́.
Ilẹ̀ ti mọ́ tán máa ṣe primary.
Ẹjọ́ tí wọ́n máa
Tó máa ṣe ó ní ẹjọ́ Ó ní gbèdéke.
ó ní gbèdéke. Ọjọ́ ti fẹ́ pé.
Ó ti fẹ́ pé.
Ọjọ́ òla fẹ́ ṣe.
Wọ́n fẹ́ ṣe. Ó ní ìdáhùn pé gbogbo wọn tí wọ́n jáde yìí pé àwọn fẹ́ díje dupò yìí, èmi ò tí ì rọmọ kékeré nù wọn.
Kékeré kẹ̀.
Èmi ò rọmọ kékeré rárá nù wọn. Èyí tó fẹ́ kéré jù nù wọn, bóyá ta ni ná, Fáyọ̀ṣe.
Ẹ ló gbé àmì kó fẹ́ kéré.
Ah,
Kéré 60 something.
Nínú àwọn ẹgbẹ́ wa, nínú àwọn ẹgbẹ́ igi ni mò ń sọ o, àràbà méjì mò ń sọ.
Nínú nínú ẹgbẹ́ APC àti PDP, aláwọ̀ ọ̀dọ́
Àwọn ẹgbẹ́ kéékèèké
Báyọ̀ sí lọ́gọ́ta.
Tí wọ́n ti gba ààrẹ, tó ti gba fọ́ọ̀mù ààrẹ.
Ààrẹ.
Mi ò lè sọ bí àwọn ti ṣùgbọ́n tí wọ́n ti fi ara wọn hàn pé ipò ààrẹ.
Wọ́n àgbà gbórúkọ wọn. àwọn nífẹ̀ẹ́.
Ah, mo ṣì honourable kan ní House of Representative lẹ́gbẹ́ APC, ọ̀dọ́ ni, ọmọdé ni, ó lóun náà nífẹ̀ẹ́. Àwọn ọ̀dọ́ kan tiẹ̀ parapọ̀ pé ó lè ṣe ẹja fún láàyè.
Ní ààrẹ àbílẹ̀?
Ní ààrẹ.
Ó fẹ́ lọ fún ààrẹ.
Fún ààrẹ, ṣùgbọ́n mi ò lè sọ bóyá bí wọ́n ti kó papọ̀ lọ́tún lọ́sì.
Ó ti rówó gba. Ó ti gba 100.
Wọ́n ti gba fọ́ọ̀mù, ṣùgbọ́n èmi ò ní tàn yín, èmi ò ní tàn yín. Owó tí àwọn ẹgbẹ́ òṣèlú yìí gbé kalẹ̀ fúnwọ́ àti dupò kò ń ṣe ohun tó bójú mu rárá rárá àti rárá.
Ẹ ti gbọ́ nǹkan tí aṣíwájú sọ. Wọ́n ní pé owó tí àwọn ẹgbẹ́ òṣèlú ń béèrè láti díje dupò, wọ́n ní kò bójú mu, ó jẹ́ nǹkan ìkìyà tó yẹ ká fura sí. Ẹ ká nílé agbára ká lọ́wọ́ nǹkan tán ní fún wa níbẹ̀. Ojúkojú sì ń tẹ̀síwájú o, ó tá ń pè é wò lónìí. Èmi gan fẹ́ dupò ààrẹ.
Èmi gan ó dùpò ààrẹ, gbogbo aláṣà rẹ, ààrẹ wa pọ̀ báyìí.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú lónìí ọjọ́ ìsinmi. Àdúpẹ́ púpọ̀ pé ẹ̀yin ará ilé, ẹ̀ ń bá wa fara dà á, ẹ̀ ń bá wa túbọ̀ báyẹn ń tukọ̀ náà, ẹ̀ ń bá wa tú pẹ̀lú wa. Àlejò wa ṣì wà ní agodo pẹ̀lú wa. Àwọn náà ní Aṣíwájú Ṣẹ́gun Nelson tó ti ń sọ nípa ó tẹ̀ káwọn lára tá bá máa fún wa lẹ́sìn bá àwọ̀ ọ̀dọ́, àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́. Ẹ bá kí n béèrè béèrè tó tẹ̀lé pé ṣé ẹ rò pé gígara owó àti díje àwọn olùdíje yìí kì í ṣe ọ̀nà láti gbé rí pé wọ́n gbégi dá ọ̀dọ́ láti má díje, pàápàá jùlọ láti mú ẹgbẹ́ òṣèlú tó hàn dé jù?
Ní gbogbo ẹgbẹ́ òṣèlú, kò tiẹ̀ wá ṣe ẹgbẹ́ òṣèlú kan, ní gbogbo ẹgbẹ́ òṣèlú tí a ti rí owó ẹni tó máa dupò ààrẹ o, du gómìnà o, du assembly o, du senate o, or rep o, mi ò rí ibi tí wọ́n ti fààyè sílẹ̀ fáwọn ọ̀dọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórí wọn pé tí wọ́n lè ṣèlú tí wọn ò ní capacity láti lè kó owó bẹ̀ jọ nígbà wọn fẹ́ fi gba fọ́ọ̀mù láti díje. Ohun tí ẹgbẹ́ òṣèlú ṣe ni pé kán gbégi dínà fáwọn ọ̀dọ́ láti lè má lè kópa nínú ètò òṣèlú. Ṣé ọ̀dọ́ tí ò tí ì ní owó tó tẹ̀ fẹ́ fi tọ́jú ara ẹ̀ dáadáa, ṣé òun ló máa kó ₦2 million lẹ̀, ₦3 million lẹ̀, ₦50 million lẹ̀? Kó jẹ́ ṣé pé bí àwọn ọ̀lọ́pọ̀lọpọ̀lọ wọn pé wọ́n lè ṣèlú, tá a bá gbà wọ́n láàyè, tá a bá fún wọn láàyè, wọ́n á ṣe ju bá a ṣe lérò lọ. Àwọn ẹgbẹ́ òṣèlú ní láti padà kán jíròrò. Bẹ́ẹ̀ bá tiẹ̀ máa gbé owó lé fọ́ọ̀mù ìdíje, ǹjẹ́ ẹ tiẹ̀ ṣe pé àwọn ọmọ ẹgbẹ́ yín gan pàápàá nípò kí o ohun tá à ń pè ní bíi ká pe town hall meeting láàárín àwọn ọmọ ẹgbẹ́ pé òkè ètò ìdìbò tó bọ̀ yìí o, ẹ jẹ́ àjọ wò lọ́tún, kájọ wò lọ́sì o, owó fọ́ọ̀mù àtòyè báyìí o. Àwọn ọ̀dọ́ tó wà mí àṣọ ẹ wá o, àwa ò lè ṣe é, ẹ consider àwa náà. A ní kẹ́ má ta fọ́ọ̀mù, a ní pé kẹ́ má gbowó lórí fọ́ọ̀mù, ṣùgbọ́n ẹ consider wa, pàápàá jù lọ nínú economy tá a wà nù ẹ̀ yìí. Níbo lẹ́nìkan ti fẹ́ rí 100 million lápò ara ẹ̀ pé òun kó lẹ̀ kìí ọgbàm gbé òun fẹ́ fi lọ gba fọ́ọ̀mù láti dupò ààrẹ, ipò ààrẹ tí ò tiẹ̀ tí ò ṣe pé jọ́ tó bá gba fọ́ọ̀mù ló láàrin dájú pé wọ́n làárẹ̀ ẹ? Ó dàbí ìgbà kíyàn kó owó kó sórí agbami ni.
Ó lè jẹ́ ká wò báyìí, kí ni ìdí ẹ̀ tán fi sọ pé tán fi gbé ní ìpele ìpele, ààrẹ, gómìnà, ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pín ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìkékeré ṣáà nílé ìgbìmọ̀ àgbà àti kékeré ni. Ó dà pé Yorùbá bẹ̀rẹ̀ sí ń pín bẹ́ẹ̀. Wọ́n tà mọ́ ni pé Senate àti House of Rep, Upper chamber, lower chamber ni, ṣùgbọ́n wọ́n kàn déédéé yí bìrì pé àgbà, kékeré, wọ́n tún wá sí ìpínlẹ̀.
Upper chamber.
Ǹjẹ́ kí lè rò pé ìdí tó fi pé nípele àbí wọ́n pé bóyá ibi tó bá wà, ibi tó wọ ọwọ́ agbára ẹ̀ máa ká láti kówó jẹ dé ẹ̀ náà ṣe gbé owó ìsókè?
Ah, tẹ́ bá wo our political structure, a mọ̀ pé ipò ààrẹ òun ni ipò tó ga jù lórílẹ̀‐èdè yìí. Lẹ́yìn ààrẹ, kò tún sípò tó tún tó ipò yẹn mọ́, torí gbogbo agbára, gbogbo nǹkan lórílẹ̀‐èdè yìí, ipò tó wà nìyẹn. Tá a bá kúrò ńbẹ̀, a máa lọ sọ́dọ̀ àwọn gómìnà. A máa rí pé ipò gómìnà náà ó fẹ́ fara pẹ́ ipò ààrẹ torí àwọn agbára immunities.
Wọ́n ti di aláṣẹ kejì.
Wọ́n ti di aláṣẹ kejì. Tá a bá kúrò bẹ́ẹ̀, a máa lọ sí Senate. Tẹ́ bá wo iye èèyàn tó wà ní Senate tó jẹ́ member, wọn ò tó iye èèyàn tó wà ní House of Representatives.
Ẹ yẹ káwọn House of Representatives kán lè rọ́ọ̀nà àwọn Senate jáde. Tá bá máa fẹ́ ṣe nǹkan kan tí House of Rep bá lóun ò gbà, káníká dìbò, wọ́n máa ìbò, wọ́n máa gbé tí wọ́n dànù.
Ẹ tẹ́ bá rí bọ́n ṣe structure àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, Senate ó higher ju House of Representatives lọ.
Nítorí túmọ̀ sí pé
Léyìí tó túmọ̀ sí wípé òṣèlú tá à ń ṣe, bá a ṣe tó nìyẹn.
Hierarchy.
Ó hierarchy.
Ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà hierarchy ní ṣé afẹ́sọ́ sì pé bóyá ń sìn wọn ni pé kí Senate sìn kó yẹ pé wọ́n fara 100 million, kí House of Assembly wá ní rep kó wá ní 100 million ti pọ̀ ju, jáfe ṣe 2 2 million, ẹ̀ pọ̀ pọ̀ ju Senate lọ. Káwọn ní ẹjẹ́ àdá síbò. Ṣé tán bá dìbò, tán bá títí wọ́n bá pọ̀ ju ti Senate lọ, wọn ò lè fara mọ́ ti ìdìbò sọ?
Oníkálukú á dìbò ní Láyé tiẹ̀.
ààyè tiẹ̀. Wọn ò ní da ìbò yẹn pọ̀.
Torí owó tó ń ká, owó tí Senate ń gbà ó ju owó tí Reps ń gbà lọ, tẹ́ bá wò nínú tó wà nílẹ̀. So ìbò wọn ò papọ̀ mọ́ra wọn.
Ṣùgbọ́n tí wọ́n fẹ́ dìtẹ̀ mọ́ ààrẹ, ìbò wọn lè papọ̀.
Ẹ ìyẹn
Ìbò wọn lè papọ̀.
Ìbò wọn ṣeé ṣe, ó ṣeé ṣe kó papọ̀. Ẹ a lè wá fìyẹn sí ọ̀rọ̀ ọjọ́ mi.
Ọjọ́ mi, ọjọ́ rẹ, ọjà náà. Ẹ wọ́n ní pé irú àwọn tí pẹ̀lú nǹkan tẹ́ ń ṣàlàyé ẹ̀ fún wa sí, ǹjẹ́ a rí ọ̀nà láti rí i pé àwọn ọ̀dọ́, bí ká fi ṣe àpẹẹrẹ irú EndSARS nísìn, àmọ́ bí tán ti bẹ̀rẹ̀, Ọkàn bẹ̀rẹ̀ ni.
Ó kàn bẹ̀rẹ̀ lójijì.
Ǹjẹ́ ó ṣeé ṣe kí àwọn ọ̀dọ́ kan jẹ́ ìpele ẹsẹ̀ kẹta
Third force.
lórí third force lórí ọ̀rọ̀ ìdìbò ọdún 2023?
Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kí àwọn ọ̀dọ́ kan jẹ́ ìpilẹ̀ṣẹ̀ kẹta tá à ń pè ní third force, torí ibi tó orílẹ̀-èdè délé ní gbogbo ọ̀dọ́ tí ò fẹ́ ṣòṣèlú tẹ́lẹ̀ tí ń rí pé tóun ò bá ṣòṣèlú, òun ṣera òun ni. Tẹ́ bá rò tẹ́lẹ̀ tí ń gbà kan sẹ́yìn pé tẹ́ bá bẹ́ẹ̀ ni ẹlòmíì sọ̀rọ̀, á lóun ò ní káàdì ìdìbò nígbà kò sóhun tó fẹ́ fi ṣe.
Wọ́n ti pọ̀ nílé iṣẹ́ wa ń bí, wọ́n ti pọ̀, pàápàá jùlọ àwọn corper, pàápàá jùlọ corper.
Tẹ́ bá wo níbi tèmi rìn dé láàárín àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti dìde. Ìjọ́ tí mo lọ sí INEC láti lọ ṣe nǹkan kan àbí kejì, mo bọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà bẹ́ẹ̀ tó wọ́n wà lórí ìlà tó náà máa gba káàdì ìdìbò. Kí ló dẹ̀ fa ni wípé ohun kan ṣoṣo tó ní láti lè yí ayé táwọn gan fúnra wọn ń gbé padà nìyẹn, torí tó ń bá dìbò fún ẹni tó tọ́, tó ṣe dáadáa, á kàn wọ́n, á kàn ẹbí, á kàn ara wọn. Ọ̀dọ́ tó wà lórílẹ̀‐èdè yìí, gbogbo wa la mọ̀ pé ọ̀dọ́ tó wà lórílẹ̀‐èdè yìí, wọ́n pọ̀ ju àwọn bàbá tí wọ́n ti ṣe ìjọba lọ́tùn lósì, ṣùgbọ́n ọ̀dọ́ ní láti fẹnu kò, wọ́n ní láti fìmọ̀ ṣọ̀kan, wọ́n ní láti gbé ẹgbẹ́ òṣèlú A sílẹ̀, ẹ fi ẹgbẹ́ òṣèlú B sílẹ̀, ẹ jẹ́ á jọ panu pọ̀, kájọ wò ó pé ta ló lè ṣe é tó lè mú ìrọ̀rùn bá ara lé àtàrà oko. Ó dìgbà tá a bá jọ ní àjọsọ pọ̀, tájọ jíròrò papọ̀ ní pé this is where we are going to, ìgbà yẹn la tó lè rí ìyanjú sí ìṣòro tó wà lórí orílẹ̀-èdè yìí. Ẹ sọ̀rọ̀ EndSARS lẹ́ẹ̀kan, gbogbo àná la wà, gbogbo akọ̀wá ń lé wa lákọ̀ ní pé lọ́tún lọ́sì ó bẹ̀rẹ̀ bákan bí eré bí eré, ó dẹ̀ di ohun tí ó tóbi. Mo rántí pé èmi gan náà mo rìnrìn àjò, mo ń bọ̀ láti Ọ̀ṣun, Ilé Ifẹ̀, pé kí n tiẹ̀ wá síbàdàn, mi ò lè kọjá, wọ́n block ọ̀nà. Mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ àmì ẹlẹ́yìí pé so àti ẹ̀ láwọn ọ̀dọ́ tó gbóyà tó yìí lórílẹ̀‐èdè yìí. Kí ló dẹ̀ fa ni pé tí ìjọba bá ti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, irú ohun tó ṣẹlẹ̀ lẹ́sàsì yẹn gan kò ní ṣẹlẹ̀ bí èrò ọkàn tèmi.
Ká wá gbà pé wọ́n ti gbé wa mọ́ra. Ọ̀nà tí mo gbà tí mo ń rò tí mo sọ pé wọ́n ti gbé wa mọ́ra ni pé nígbà tí a ní kàn sign paper pé "Not too young to run", nígbà tán sign yẹn gbà yẹn, ìrètí gbogbo wa ó háì pé ah, ọ̀dọ́ máa lè contest. Àṣé àwọn bàbá ìyá sí wọ́n ń dúró lè wá níbì kan pé nígbà tó bá di bí owó, àwọn ibi tí ẹ ti fẹ́ rí owó. Nígbà tí ọ̀rọ̀ olówó máa dé sí, òjijì ló bá wa, ọjọ́ péréte ló kù nínú pé à ń ta fọ́ọ̀mù kankan, ó wá bá wa láàbò bẹ́ẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ gbogbo wa báyìí àti inú ẹgbẹ́ tẹ̀yìn ìtàtójú fún, kí làwọn ìgbésẹ̀ tí ẹ rò pé a lè gbé ní kíákíá báyìí? Torí ọjọ́ tá INEC fún wa, bá INEC ṣe ń sọ, tó bá ti dọjọ́ yẹn, ẹni tí ò bá ti forúkọ olùdíje ránṣẹ́, ẹni yẹn ò ní kópa, ẹ̀yin ẹgbẹ́.
Ẹgbẹ́ yìí ò ní kópa.
Kí lẹ rò pé a lè ṣe níwọ̀nba gbogbo nǹkan tó wà sọ̀rọ̀ yẹn sí kò tóṣù kan tán máa fi forúkọ ránṣẹ́? Kí lẹ rò pé a lè ṣe níbi tó dé inú ẹgbẹ́ yín àtàwọn ẹgbẹ́ ọ̀dọ́ tó kù káàkiri káàkiri orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ohun tí èmi kọ̀ lérò pé àwọn ọ̀dọ́ lè ṣe, Àwa bí ọ̀dọ́, gẹ́gẹ́ bí ọ̀dọ́, ohun tá a lè ṣe ni wípé ká gbé ìgbésẹ̀, ká bá àwọn adarí ẹgbẹ́ wa, ká bá wọn jíròrò, ká bá wọn sọ̀rọ̀ pọ̀ pé owó tẹ gbélé kínní ìgbìlẹ̀ tí fẹ́ ká ti rí.
No, àwa.
Ṣé ọ̀dọ́ tó ṣẹ̀ṣẹ̀ parí yunifásitì tẹ́pọ̀ orí ẹ̀ pé tí òṣèlú yé, tí ò tí ì ṣiṣẹ́ rí, tó lóun fẹ́ ṣe House of Assembly, bó lẹ ti fẹ́ kó ti rí?
Wọ́n ní kò ní experience.
Wọn ò lè sọ pé kò sí ní constitution gbogbo náà lẹ́sìpírẹ́ǹsì kó tó dìpọ̀ kọ́kọ́.
Wọ́n ní kò ní experience.
Àwọn ọlọ́kàn àgbékalẹ̀ wọn tí wọ́n nìyẹn, arrangement tí wọ́n nìyẹn.
Wọ́n tá máa sọ
Wọn Wọ́n kàn ń fi yẹn kó àwọn ọ̀dọ́ lómi ọbẹ̀ lọ ni. Kò sí àwọn náà níbo náà ti bẹ̀rẹ̀. Ṣé báwọn náà bẹ̀rẹ̀ láì lẹ́ experience ni? Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ohun tí èèyàn bá ń ṣe lójoojúmọ́ là ń pè lẹ́ experience. Ẹni tẹ́ ẹ̀ fún láàyè,
Ìwé tẹ̀ tí wà níbẹ̀ tó máa kà pé báyìí.
Ẹni tẹ́ ẹ̀ tiẹ̀ fún láàyè pé kó ṣe nǹkan báyìí, báwo ló ṣe fẹ́ máa develop lórí ẹ̀? Ọtí tẹ́ bá tó gbà láàyè ká tiẹ̀ wo àrà tó fẹ́ dá. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà ń jọba lénìí tàbí tó ti ṣèjọba sẹ́yìn tá a lè máa dárúkọ, àwọn náà, tẹ́ bá wo profile wọn politically, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ò ní political experience.
Wọ́n fi bẹ̀rẹ̀.
Wọ́n fi bẹ̀rẹ̀, wọ́n kàn bẹ̀rẹ̀ ní bam, wọ́n ní opportunity, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run dẹ̀ gbà fọ́pọ̀lọpọ̀ wọn. Wọ́n ṣe, àwọn kan ṣe dáadáa, àwọn kan ṣe tó mẹ́hẹ rẹpẹtẹ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ wò ó, tó bá jẹ́ lótìtọ́ àti lódodo ni ìfẹ́ àwọn ọ̀dọ́ wà lọ́kàn àwọn ará bíi, owó tó ń gbé lé owó ìdíje yìí kò yẹ kó tó yìí. Ó yẹ kán wò ó, kán jíròrò pé ká fi tàwọn ọ̀dọ́ sí i. Nígbà ọ̀dọ́ tó lóun fẹ́ ṣe president, ààrẹ bí ẹlẹ́gbẹ́ APC àbí PDP, ṣé ọ̀dọ́ tí ò tiẹ̀ tí kórajọ papọ̀ àbí òkè tó bá tẹ̀ lóun láwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ mélòó Ló lè bá ló lè tẹ̀lé fún ní 1 million naira.
ó lè bá a dáwó? Àwọn tiẹ̀ tí wàá tó sọ ń sìn pé tẹnitẹ́rẹ̀ ọ̀rẹ́ bá dáwó pọ̀ tó bá san, kí EFCC gbé.
Ẹ kọ́ béèrè náà pé
Kí náà tà, kí náà gbé kalẹ̀ tó ń tà? Ẹ gbá gbogbo.
Wọn kò sí ohun tó burú ní pé kí èèyàn ràn án Lọ́wọ́ pé kò sí ohun tó burú níbẹ̀, ṣùgbọ́n owó yẹn, ẹ̀bẹ̀ tèmi akọ̀bẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú ni pé kán fi consideration sí, kán wo tàwọn ọ̀dọ́.
ràn ara wọn lọ́wọ́. Wọ́n ní kẹ́ consider àwọn ọ̀dọ́ o, nítorí pé owó yẹn ó ti gara. Ọ̀dọ́ nìkan kọ́ lẹ máa consider, òun nìkan kọ́ lẹ máa fojú àánú wò. Ẹ yẹ kẹ́ ẹ fojú àánú wo àwọn obìnrin náà. Wọ́n tó gbé gbèsè pé àwọn 6 million, àwọn ò fojú àánú wò wọ́n.
Wọ́n ti fojú wọ rẹ̀ wọ́n ti sọ bẹ́ẹ̀ pé
Tó bá fojú àánú wò wọ́n, ọ̀fẹ́ ló yẹ kán pé. Ẹ yẹ ká délé agbára tá a bá pẹ̀lẹ́ dé. Abala tó gbẹ̀yìn lórí ètò Ojúkojú lónìí, òun ni a máa wá wọlé fún. Ẹ má yí kúrò ń bẹ́ẹ̀, Ojúkojú sì ń tẹ̀síwájú nínú òṣèlú. Ẹ kú kàlẹ̀ lóde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín tá a pè ní Ojúkojú nínú òṣèlú. Ohun tá a ti ń gbéyẹ̀wò láti bí 30 ìṣẹ́jú ó lé sẹ́yìn tá a ti wà lórí ètò yìí, òun ni gígara owó àti díje fún àwọn olùdíje, pé à ń wò pé òkè ọ̀nà wo là ń gbà ló gbà ṣèrànwọ́ fún àwọn olùdíje. Ká tó lọ sílé agbára, à ń wo àǹfààní táwọn ọ̀dọ́ ní pẹ̀lú iye owó tó wà nílẹ̀ yìí, ibo ni wọ́n ti máa rówó. Ẹ jẹ́ ká wá wò báyìí, bàbá wa, owó yẹn pọ̀ fáwọn ọ̀dọ́ láti díje. Ẹ jẹ́ kí a wá béèrè báyìí, tá a bá wo ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, gbogbo wọn náà ní aṣojú àwọn ọ̀dọ́, ìyẹn àwọn olórí àwọn ọ̀dọ́. Ẹgbẹ́ APC ní, ẹgbẹ́ PDP ní, SDP ní, pẹ̀lú gbogbo bí 18 political parties tó wà, gbogbo wọn ni wọ́n ní. Bẹ́ẹ̀ látọ́ wá láwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ń ta tí wọ́n ń ṣẹgbẹ́ olóṣèlú. Kí làjọṣepọ̀? Torí tá a bá sọ̀rọ̀ pé ẹ kí àwọn tó wà ní PDP kan mówó lọlẹ̀, kí APC mówó lọlẹ̀, ẹni tí ò bá sínú ẹgbẹ́, tí ò sí níbi tó ti ń ṣèpàdé, kò lè sọ fún wọn pé ẹ bá wa mówó yìí wálẹ̀. Kí ni àwọn nǹkan tẹ̀yin ń ṣe gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ń ta tó ní ṣe pẹ̀lẹ́gbẹ́ ọ̀dọ́ láti bá àwọn olórí ẹgbẹ́, olórí ọ̀dọ́ nínú ẹgbẹ́ kọ̀ọ̀kan sọ̀rọ̀ pé, "Ah, ẹ bá wa báwọn èèyàn yìí sọ̀rọ̀ kí wọ́n dín owó yìí kù, kí ọ̀dọ́ ba lè ráyè àti kópa"?
Ẹ ṣeun gan. Lára ohun táwa ti ṣe lẹ́nu ọjọ́ bíi mélòó kan tọ́rọ̀ owó ìdíje já síta gbangba báyìí ni pé a ti bá àwọn youth leader kọ̀ọ̀kan sọ̀rọ̀ pé ẹ bá àwọn adarí yín sọ̀rọ̀, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tó wà nínú ẹgbẹ́ yín. Ẹ kóra yín jọ papọ̀, ẹ lọ bá wọn sọ̀rọ̀ pé owó yìí, níbo lẹ ti fẹ́ ká ti rí i? Ó wù wá láti dupò ààrẹ, ó wù wá láti ṣe gómìnà, ó wù wá láti ṣe rep àti senate àti assembly, ṣùgbọ́n níbo lẹ ti fẹ́ ká ti rí owó yìí? Ẹ kò lè máa lò wá tó bá ti dìgbà election kẹ́ni ẹ Tó bá dìgbà election, àwọn ọ̀dọ́ wà bí wọ́n máa dìbò fún wa. Ṣé àwọn ọ̀dọ́ jẹ́ ti gbégi dínà tí ẹ̀rẹ́ káwọn náà ti ẹ̀gùn kè àgbà lẹ́mọ̀ tó wá di ọjọ́ election ẹ̀ máa rò pé bóyá wọ́n á tú jáde, wọ́n á fẹ́ tẹ̀ka fún yín. Àmọ̀ràn tèmi fáwọn ọ̀dọ́ sì ni wípé inú ẹgbẹ́ kọ̀ọ̀kan tí a bá wà, tí ọ̀pọ̀lọpọ̀ wọn bá wà, bára yín sọ̀rọ̀, ẹ bá àwọn olórí yín sọ̀rọ̀ pé owó yìí ó pọ̀. Èmi ní ìgbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á gbọ́, wọ́n á dẹ̀ ṣe bí wọ́n ṣe béèrè.
Ẹ ń sọ ń pa pé kán ìgbégbèsè láti máa bá wọn sọ̀rọ̀, ètò orí pé wọ́n ní wí tèmi dèmí ò sí ń bẹ̀, dúró kó sọ tiẹ̀ kó tó lọ ni. Àwọn ní pé gbogbo àwọn adarí ẹgbẹ́ kọ̀ọ̀kan kó ń gbégbèsè. Èmi wá fẹ́ wò ó báyìí, lára ìgbésẹ̀ náà ni pé kán consider wọn, kán fojú àánú wò wọ́n. Lè fẹ́ wò pé kán ṣe lára wò báyìí. Ǹjẹ́ ẹ rí èmi tó máa padà sórí kinní kan tí wọ́n bákan méjìlá ń bá lógún ni o. Tá bá kọ̀ ní ìtumọ̀ rẹ̀ pé ẹgbẹ́ àwọn wọn ṣetán láti mú owó ẹ̀ wálẹ̀, wọn ní mú wálẹ̀. Ǹjẹ́ third force tí mo béèrè fún lẹ́ẹ̀kan, ṣé kò ṣeé ṣe fún ọ̀dọ́ ní gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá kí wọ́n kúfẹ̀ kan kóra wọn jọ pọ̀, kán wá gbé kán tẹ̀ kán má rẹ̀ pé kankan lẹ̀ mọ́?
Gbẹ́ nìkan kalẹ̀.
Èèyàn kan ti wà àti láwọn ọ̀dọ́ tó ti jáde nínú àwọn ẹgbẹ́ òṣèlú míì, àbí? Tó yẹ pé ẹgbẹ́ òṣèlú bọ́wọ́ wọn ò tiẹ̀ pọ̀, ṣùgbọ́n tó ti dira ká ti tira, wọ́n ti sanwó ẹ̀, tó ti dìde láti inú ẹgbẹ́ òṣèlú míì, ṣé kò ṣe ṣe gbogbo àgbà ọ̀dọ́ ká bára wa sọ̀rọ̀ pé àwọn bàbá àwọn fẹ́ dàlú ṣe kàn mọ́ dá ṣe káwá ṣèbí káàdì ló máa sọ̀rọ̀?
Káàdì ló máa
Ṣé kò ṣeé ṣe àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ pé kí wọ́n fẹ́ kan wọ́ra pọ̀, kán wá gbé ẹnìkan dìde láti gbogbo ẹgbẹ́ tó ti wà, tó ti ní àwọn tó ti jáde?
Bẹ́ẹ̀ ni, ṣeun gan olóòtú. Ohun tẹ́ béèrè, ó ṣeé ṣe, àti pé ó tún lera díẹ̀, torí pé ó ṣeé ṣe fún àwọn ọ̀dọ́ tó bá rí pé orílẹ̀-èdè yìí jẹ àwọn lógún ní pé àfi kí orílẹ̀-èdè yìí dà, ó ṣeé ṣe the like minds wọ́n lè kóra papọ̀ kọ́ form third force. Bá ṣe sọ, àwọn ẹgbẹ́ òṣèlú, kì í ṣe nípa ẹgbẹ́ òṣèlú ló matter.
Ibi tá à ń sọ gan nìyí báyìí.
Ẹgbẹ́ òṣèlú ò matter. Ẹni tó fẹ́ ṣèlú yẹn gangan, òun ló Pàtàkì, torí orúkọ ẹ̀ ni wọ́n máa dá, orúkọ ẹ̀ ni.
ló ṣe kókó.
So, ẹ jẹ́ ká wò ó lọ́tún. Àwọn ẹgbẹ́ òṣèlú kéréje wà tí wọ́n pé owó wọn ò pọ̀, tó dẹ̀ láwọn èèyàn gidi, àwọn ọ̀dọ́ gidi tó wà ń bẹ̀ tó lè ṣòṣèlú, àtàwọn ọ̀dọ́ míì náà tó wà láwọn ẹgbẹ́ ńláńlá náà tó jẹ́ pé wọ́n níwà tó dáa. Tẹ́ ẹ bá kúrò bẹ́ẹ̀ lọ sí ẹgbẹ́ òṣèlú míì pé fẹ́ lọ gba fọ́ọ̀mù pẹ̀ lè ṣe, kò sóhun tó burú bẹ́ẹ̀, torí wọn fààyè gbà yín. Ọ̀dọ́ tó ń bá fààyè gbà níbi tó yẹ kó ti lè ṣèjọba, tó bá rẹ́gbẹ́ míì tó dáa, tó wọ́n ṣe ń pòkè, ó sì wà bearable, ó ọ̀dọ́ bẹ́ẹ̀ ó lẹ́tọ̀ọ́ láti kúrò kó lọ ẹgbẹ́ míì, kó jẹ́ lọ exercise ẹ̀ strength ẹ̀ bẹ́ẹ̀.
Wọn láyè gbà wí láti lọ síbẹ̀. Ǹjẹ́ wọ́n fẹ́ wò báyìí pẹ̀lú ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí, wọ́n náà ti wà ní kí náà ń pè boiling point, ó ti fẹ́ bọ́ sí boiling point, ó fẹ́ explode. Kò tí explode báyìí. Ẹ jẹ́ ká ṣe ní àlàyé báyìí fún ara lé. Ọ̀pọ̀lọpọ̀ ń padà Buhari ni kinní kan ni. Mo kà láwọn òwe kan lóríṣiríṣi tí mo ti kà sẹ́yìn. Àwọn ìṣòro kan wà kíkọ́ mú bí àpẹẹrẹ báyìí. Nípínlẹ̀ Ògùn ní ọjà Láfẹnwá, wọn ló ti tó ọdún 11 tán ti níná gbẹ̀yìn, iná mọ̀nàmọ́ná là ń sọ. Ìlú Ìkòròdú tó súnmọ́ nípínlẹ̀ Èkó, bí àwọn agbègbè kan wà, ọdún 2 sẹ́yìn náà ti níná. Ọgbà ìpolongo òbò ní gbogbo ìgbà náà dẹ̀ ń lọ tán lọ ń polongo. Gómìnà tó wà nípínlẹ̀ Ògùn kọ́ ló wà bẹ̀ nígbà tí tọkọ bàjẹ́ tó sì wà lẹ́nu ẹ̀. Ẹ káwọ́ báyìí, pẹ̀lú ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà, àwọn nǹkan kan tó pọ̀ fẹ́ lọ díje du ipò, ṣáà lè pè wọ́n ní reformist ni tó fẹ́ ṣe àtúnṣe, policy maker tó lè mú àyípadà tó dára bá àkọ́kọ́ ọrọ̀ ajé wa, káfí kásẹ̀tò lẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan-an olóòtú. Ṣe rí ìbéèrè tẹ́ béèrè yìí, ìbéèrè tó dá lọ́pọ̀lọpọ̀ ni. Bí mo ṣe sọ ṣáájú nínú nígbà tí ẹ kọ́kọ́ pè mí sórí ètò pé a ṣe láwọn ọ̀dọ́ tí wọ́n lè tó orílẹ̀-èdè yìí dáadáa. Mo ń bẹ̀rẹ̀ níbi tẹ́ ti bẹ̀rẹ̀ gbẹ̀yìn ni mo sì máa padà sórí ti other one, local government, lórí àwọn ibi tí wọ́n ti níná. Ṣùgbọ́n orílẹ̀-èdè yìí aláwọn ọ̀dọ́ tó nílé iṣẹ́, mi ì fẹ́ máa dárúkọ wọn, Tèmi àti ń jọ mọ̀ ni káàkiri. Tẹ bá dẹ̀ wò wọ́n, tẹ bá ka profile wọn, tẹ bá wo iléeṣẹ́ wọn, ẹ béèrè pé báwo náà ṣe ń ṣe, wọ́n ń ṣàṣeyọrí. Wọ́n ní staff tó over 5,000, 10,000, wọ́n dẹ̀ ń ṣàṣeyọrí. Ọ̀dọ́ dẹ̀ ni wọ́n níbẹ̀. Báwo náà ṣe ń ṣe é? Ẹni tí ò lè tó iléeṣẹ́ ẹ̀ dáadáa kò lè tó orílẹ̀-èdè dáadáa. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. A sì lè rí ẹni tó lè tó orílẹ̀-èdè tó máa dá ọrọ̀ ajé wa padà, ètò ọrọ̀ ajé wa padà sí
ọrọ̀ ajé wa tó ti fẹ́ fẹ̀gbẹ́ lélẹ̀ pátápátá báyìí.
Bó ṣe wà tẹ́lẹ̀. Torí mo rántí nígbà táwa ń dàgbà, táwa kékeré, nígbà táwọn bàbá wa ṣe ń ṣiṣẹ́ láyé ìgbà tiwọn, nígbà tó ń ṣì wà láyé tó ń ṣiṣẹ́, a rí bọ́n ṣe ń bí orílẹ̀-èdè ṣe rí nígbà yẹn, pé orílẹ̀-èdè dùn, ohun gbogbo ń lọ ní wọ́rọ́wọ́, létòlétò, lẹ́sẹẹsẹ ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n gbàjọba lẹ́nu bíi ọdún mélòó mélòó kan sẹ́yìn, ẹnu ẹ̀ ní gbogbo àjọ wáyé.
Ṣé n tẹ̀sán sí ni pé wàhálà yìí ti bẹ̀rẹ̀ nígbà tá a padà sí ìṣèjọba yìí ni, kì í ṣe pé ó ti wà láti ọdún 58?
Ah, mi ò nígbà tá a bẹ̀rẹ̀ Nígbà tá a bẹ̀rẹ̀ ìjọba tí gbogbo àjọ ń wò, tá à ń pè ní ìjọba democracy, tájọ ń lajú, tájọ ń wò yìí.
Láti 1958. Lọ́wọ́lọ́wọ́ ti 1999.
Láti 1999 láti rí pé àwọn kùdìẹ̀kudiẹ pé sórílẹ̀-èdè náà wá di báyìí, láti ń rí àwọn ìṣòro yìí. Gómìnà mi àkọ́ aṣọ rẹ̀ dọ́lọ́run, owó tó yẹ kó fi túlù ṣe, ó dókè òkun. President mi àkọ́ wò bó a ṣe bó ṣe wù. Mínísítà mi gan, owó tó yẹ kó fi tú ibi tí wọ́n ní kó ṣe ṣe, wọ́n máa ń ná bó ṣe wù wọ́n. Even local government chairman, owó tó yẹ kó fi dún àwọn constituencies wọn ṣe, wọ́n á jókòó lé, wọ́n á di billionaire, wọ́n á di millionaire òjijì. Kí ló dẹ̀ fà á? Ní pé kò sẹ́ni tó ń béèrè lọ́wọ́ wọn.
Ta ló yẹ kó béèrè?
Àwa ni, àwa aráàlú la máa béèrè lọ́wọ́ wọn pé kí nígbà tẹ́ ṣe àkọ́kọ́ ta fún yín láàyè tẹ́ wá ṣe àkọ́kọ́, ẹ tọ́ka sí ohun méjì mẹ́ta tẹ́ ṣe. Ẹni tí ò bá ti lè tọ́ka sí ohun méjì mẹ́ta, kò sí pé à ń fún láàyè ọ̀ àǹfààní láti ṣe lẹ́ẹ̀kejì.
Wọ́n máa sọ lẹ́ẹ̀kẹta nílé ìgbìmọ̀ aṣòfin.
Ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún, bẹ́ẹ̀.
Ẹlòmíì ti wà mẹ́rẹ̀ lẹ́ẹ̀karùn-ún báyìí, ó kàn sùn lórí àga ni.
Kí n tó gbàgbé, Kí n tó gbàgbé, ẹ sọ pé àwọn agbègbè kan wà ní Abẹ́òkúta, Ìkòròdú, pé kò síná ẹ̀lẹ́tíríkì níbẹ̀. Wọ́n ṣàní local government chairman, wọ́n láwọn kan tó
Wọ́n ní kò sí nípa ara, kò sí ní kápá local government chairman.
Kò, ó lè má sí ní kápá wọn ní tòótọ́, ṣùgbọ́n àwọn náà ló ń represent. Ìgbésẹ̀ wo làwọn fúnra wọn gan gbé?
Wọ́n ti gbé.
Àfi tó bá jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn gan ò gbé nínú ibẹ̀ yẹn, tẹ bá wò ó.
Wọ́n tẹ̀ ń gbé ń bẹ̀ ní
So ìdí tí ṣòro ṣe wà nìyẹn. Nígbà tẹ máa dìbò fún èèyàn pé kí o wá ṣe councillor o, wá ṣe chairman ní Láfẹ́nwá lábẹ́òkúta, tó jẹ́ pé Màgódò ló ń gbé lẹ́kọ̀ọ́.
Ìjọba ti dé débẹ̀ báyìí dáadáa nìyẹn.
Ọ̀rọ̀ di ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 44 sitting 99 standing ní ọ̀rọ̀ òṣèlú orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Wọ́n ní aṣojú yín ó gbé ní Màgòdó lẹ́kọ̀ọ́, ẹ dìbò fún Láfẹnwá.
Bẹ́ẹ̀ni, ẹ dẹ̀ dìbò
Ìyẹn náà di pé mọ̀ọ́nú mọ̀ síkùn lórí ètò Ojúkojú lónìí. Bàbá wa Aṣíwájú Ṣẹ́gun Nelson, àdúpẹ́ tá a pè ń tẹ́tún jẹ́ wa. Gbogbo ìgbà náà bá ṣe rí a máa rí bá náà ni, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ̀ torí wọ́n sọ pé àléyà àkókò mọ́ nílé agbára. Ọ̀rẹ́ mi kejì mi dágbére faralé.
Ó wù wá ká máa sọ lọ, àbá lè sọ dè ní dọ̀la. Àkúmọ̀ pé aṣáà nígbàgbọ́ pé ìyẹn Nàìjíríà máa dáa náà ni, bá ṣe bá náà ni a dẹ̀ sì nígbàgbọ́ náà pé lẹ́yìn 2023 yìí, ìyẹn Nàìjíríà máa dáa. A ò ní rí jù báyìí lọ lórí ètò yìí tá a tún máa fi pàdé lọ́jọ́ 8. Yọ̀mí Ọláyọdé lórúkọ mi.
Adéjọkẹ́ Bákàrè lórúkọ títí èmi. Àní pé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ́ ṣe pẹ̀lẹ́, nítorí pé tó bá ṣe búburú, mo rò pé kò ní padà wá. Àṣepamọ́ òun ló wà, kò ṣàṣègbé. Ẹ jẹ́ ká rí dájú pé ọ̀rọ̀ ìbò 2023, gbogbo alájọ mójútó gẹ́gẹ́ mọ́ ṣe sọ. Àlejò wa ní pé ẹ béèrè àti wọ́n ń béèrè báyìí, ohun tí ó béèrè ó ti ń béèrè báyìí. Títí ọjọ́ 8 tẹ́ máa bá wa pàdé lórí akọ̀tún àkòrí tàtún máa mú wá fún yín. Àmì Àdéjọkẹ́ lẹ́ẹ̀kan sí wọn dágbére pé ire àti ayọ̀ la tún máa fi ríra wa. Ó dìgbà kan náà.